Màá kọ́ kí kábíyèsí fún sùúrù tí wọ́n ní lórí ọ̀rọ̀ yìí, despite the fact that pé ọ̀rọ̀ yìí ti wà nílẹ̀ kó tó di pé kábíyèsí dé, kó tó di pé bàbá Ṣọ̀ún àná Ajagungbadé, His Imperial Majesty Ọba Aláyélúwà Jimoh Ọládùnní Oyèwùmí Ajagungbadé kẹta, kó tó di pé wọ́n fayé lẹ̀ lọ̀rọ̀ yìí ti wà nílẹ̀, ṣùgbọ́n tí wọ́n ń dọwọ́ bò ó. Nígbà tí wọ́n kú tán, ọ̀rọ̀ yìí ò tún kú, wọ́n tún dọwọ́ bò ó kí kábíyèsí náà tó tún wá dé bá. Nínú àwọn tí mo fi ní mo fẹ́ kí kábíyèsí ni pé inú tí kábíyèsí ṣe tó ṣe pé mo fẹ́ kó wò ó, tó bá fẹ́ dá kábíyèsí lẹ́bi pé ẹbẹ̀ wọ́n bẹ̀ wọ́n ní ìsìn wọn ò gbẹ́bẹ̀ mọ́, ronú sí o, torí pé Ọlọ́run ọba òun sí lẹ́yìn alábòsí. Àbí ẹ̀bẹ̀ gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ẹ̀bẹ̀ àwọn àyímà, ẹ̀bẹ̀ àwọn rátìbí, ẹ̀bẹ̀ nàkọ́míò, ẹ̀bẹ̀ FOMWAN, gbogbo wọn ṣàláwọn ọ̀gbọ́, ẹ̀bẹ̀ Muslim Justice Forum wọ́n láwọn ọ̀gbọ́. Máa analyze tí ó ti kọjá lọ, kí wọ́n gangan ọmọ wa rò lẹ́mìí rẹ̀ pé kí ni yóò jẹ́ solution tọ́rọ̀ bá rí báyìí. Àkọ́kọ́ tí mo fẹ́ kí kábíyèsí sí ni pé nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, nígbà tó le tán, tó le tán, kábíyèsí pé àwọn ààrẹ mùsùlùmí, Alhaji Abdulgani Àtàndá Owódùnní, wọ́n pe Báṣọ̀run Alhaji Alimi Shitu Àmọ̀lé Sàrùmí, wọ́n pe aṣojú mùsùlùmí Alhaji Yusuf Mizasco, wọ́n pe Alhaji Prince Abdulaziz Ọládìran Báyéwù wọn tó jákọ̀wé, gbogbo àwọn wọ̀nyí, Alhaji Isaac Sanusi, gbogbo wọn pe àwọn tí wọ́n jẹ́ imam in council. Ọ̀nà wo la fẹ́ gbà tí wàhálà yìí ò fi ní dàlú ìrú? Àwọn yìí sì sọ fún kábíyèsí pé àwọn lọ ti mọ́sálásí. Kábíyèsí ní tí kábíyèsí bá ti gbà. Kábíyèsí sì ní àwọn gbà ẹ lọ ti mọ́sálásí, àmọ́ bẹ́ẹ̀ bá ti mọ́sálásí, ẹ má ti mọ́sálásí lásán o, ẹ tún ṣèkéde káwọn èèyàn mọ̀ pé ẹ ti mọ́sálásí. Wọ́n ti mọ́sálásí, wọ́n ṣèkéde. Alhaji Yunus Toliat ní káwọn tọ́ọ̀gì ó lọ já mọ́sálásí, ó sì lọ ṣèkéde míì káńtà wọn, ó sì tún ṣe wútúbà yìí tó ń fi ń lálí wọn. Bó bá ṣe póun lọ bá bí wọn náà, bí ṣe ń pèrè ẹ̀ ní bàbá wọn, pẹ̀lẹ́ lákọ ọ̀làbò áńbèlè ń tà sí pé níbo síbo. Ẹlẹ́ẹ̀kejì nínú ìgbésẹ̀ tí kábíyèsí tún gbé, gbogbo ọ̀rọ̀ tí mo ń sọ yìí ni mo ní evidence to prove lọ́wọ́ o. Tó bá wo orí péèjì mi, wà á máa ráwọn evidence kọ̀ọ̀kan, àmọ́ tó bá tún tọ̀ pábọ̀ o, màá tún máa mú evidence wá fún yín sí, torí pé tí n bá sọ fún yín pọ̀rọ̀ kù tó pọ̀, ẹ máa ń wò pé bóyá mò ń kàn ń sọ àsọgbọnnu lásán. Kì í ṣe pé mò ń sọ àsọgbọnnu. Gbogbo ọjọ́ tí mò ń sì ti ń sọ, mo máa ń sọ fún yín pé tẹ́ ẹ bá lẹ́ counter evidence lórí gbogbo tí n bá sọ, ẹ bórí afẹ́fẹ́ kẹ́ ẹ tákù. Ok, gbogbo ẹ̀yin tẹ́ bá ti join live yìí, mo rọ̀ yín, ẹ comment, ẹ like, kẹ́ ẹ share. Lẹ́lẹ́ẹ̀kejì, kábíyèsí tún pàṣẹ pé káwọn committee èyí tí abẹsẹ̀ Alhaji Gazali Yusuf, High Chief Gazali Yusuf, tí wọ́n jẹ́ abẹsẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́, tí wọ́n lead team yẹn, wọ́n tún ní káwọn náà lọ ṣe findings tiwọn. In táwọn yẹn náà tún gbé wá ni pé kábíyèsí, ẹ pàṣẹ pé kí wọ́n ó ti mọ́sálásí yìí ná, kí Alhaji Yunus Toliat ó kú, kí Yunus Toliat by then kìtì lọ sáàjì, kó kúò lórí mímbàrí yẹn, kó padà lọ lé. Déédé ọ̀rọ̀ táwọn ààrẹ sọ ẹgẹ́tẹ̀ nísìn. Yunus Toliat tún yarí. Kódà eléyìí wọn lágbára débi pé lálẹ́ ọjọ́ náà Despite the fact that pé chairman committee, Alhaji High Chief Alhaji Kasali Yusuf, ó wà lórí Facebook, wọ́n tún gba microphone Facebook Live, wọ́n ń sọ fún àwọn tọ́ọ̀gì tí ń tẹ̀lé lẹ́yìn ìjọ náà pé a lè gbà kí ẹni tí ó jẹ́ àjòjì kó máa wá dàárín wa rú, ẹ lọ ní sùúrù. Tó ń ti bẹ́ẹ̀ náà, wọ́n lu àwọn èèyàn, wọ́n bà dúkìá wọn jẹ́ lálẹ́ ẹjọ́ náà. Kó tó di pé ó dí àṣẹ ẹlẹ́ẹ̀kejì tí wọ́n tún takò, tí Yunus Toliat tún takò, tí kábíyèsí pa. Ṣe mọ̀ pé tàkọ́kọ́ wọ́n rán èèyàn ni? Ẹlẹ́ẹ̀kejì, kábíyèsí tún ní àwọn committee táwọn gbé kalẹ̀, report tí wọ́n gbé wá ní lágbájá lọ step aside. Ó sì tún ní kò sí ń tọ́jọ́, wọ́n sì tún bẹ̀rẹ̀ sí lù àwọn èèyàn. Ẹlẹ́ẹ̀kẹta wá ní Alhaji Mansuru Èjìdé, Senator Ayọ̀adé Adéṣeun Hamzat, Dr. Saka Balógun, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wá lọ bá kábíyèsí pé kí kábíyèsí ó dákun, àwọn yanjú ọ̀rọ̀ yìí láàrin ọ̀sẹ̀ 2. Kábíyèsí ní kò sí ìyọnu, ẹ máa lọ, ẹ lọ yanjú ẹ̀ lọ́sẹ̀ 2, ẹ wá fún mi lábọ̀. Wọn ọ̀rọ̀rọ̀ Yunus Toliat àti ìdílé Ayílára yanjú. Yunus Toliat kò sì tẹ̀lé àṣẹ kábíyèsí, àwọn èèyàn náà sì sọ fún pé kó tẹ̀lé àṣẹ kábíyèsí náà. Ọba kan ìdábàá àṣẹ lọba pa. Wọn ò ṣe meeting pẹ̀lú kábíyèsí mọ́. Yunus Toliat sì tó ń wá sáàfin, ní tó ń wá ń ṣàdúà, wọ́n tó ń fún lówó. Kódà kábíyèsí tó ń fowó ránṣẹ́ sí. I have the evidence to prove. Tó bá sì ní nǹkan kan, tó bá l'evidence tó fi lè counter tí mo sọ yìí, ẹni ó jáde wá kó wá sọ. Eléyìn bẹ́ẹ̀. Gbogbo ẹni tó bá ti join live video yìí, ẹ dákun, ẹ comment, ẹ like, kẹ́ ẹ share. Mo wá padà sórí ọ̀rọ̀ Yunus Toliat kó tó di pọ́rọ̀ ìṣẹ̀lẹ̀. N tó sì jẹ́ ń padà bẹ̀, gbogbo ìwọ tó máa ń wo live yìí, tó bá ní Ògbómọ̀ṣọ́ ò ní ẹ̀mí ìdáríjìn, tọrọ àforíjìn o. Tọrọ àforíjìn o. Kéèyàn ó rò pé òun lè lu gbogbo ìlú yìí ní jìbìtì. Mo gbọ́ lẹ́nu Yunus Toliat, kódà ó sọ ọ́ lórí múmbàrí. Èyí tí ò sọ lórí múmbàrí ni pé "I was trained for war." Ó ní wọ́n tọ́ òun fún ogun ni, òun sì ṣetán, gbogbo ẹni ó bá fẹ́ jagun, òun ṣetán láti bá jagun. Mo quote ẹ̀ nìyẹn. Mo quote Yunus Toliat nìyẹn. Nígbàtí issue NACOMYO, Toliat ti ń sọ pé conflict ni, kò kí ń ṣe crisis. Conflict lọ̀rọ̀ Àhímà àti Yunus Toliat, kò kí ń ṣe crisis. Alhamdulillah, àtọ̀rọ̀ Àhímà ni, àtọ̀rọ̀ NACOMYO ni, àti ó jẹ́ conflict ni, àtó jẹ́ crisis ni, a dúpẹ́ pé àtẹni ẹrù kúrò, àtẹni tẹ́ ẹ fi ọlọ́pàá, tẹ́ ẹ fi agbófinró threat pé kí wọ́n gbé pamọ́, àtàwọn tẹ́ ẹ rò pé lè kúrò ńlùú, ẹ̀yin àtàwọn tí wọ́n jẹ́ àṣáájú yín, gbogbo wa náà lónìí là ń jọ ń bẹ nínú Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n àwa sọ fún yín pé Ọlọ́run, Ànábì sọ pé inna Allaha, hadisi kùdìsí ni, la yumli lizalim, dájúdájú Ọlọ́run ó máa lu alábòsí lára, hatta iza akhazahu lam yuflithu, tó fi ṣe pé bọ́lọ́run bá lè gbá alábòsí mú, lam yuflithu, kò sì ní sọ́ọ́lẹ̀ mọ́ láíláí. Bọ́ bá wá rí bẹ́ẹ̀ bí ò rí bẹ́ẹ̀, Ń kálukú yín ọmọ wo tí ń ṣẹlẹ̀ sí Yunus Toliat àtàwọn tí ń bẹ lẹ́yìn rẹ̀ lásìkò tá a wà yìí. Àkọ́kọ́ nínú ìgbésẹ̀ tí wọ́n fi fẹ́ settle ọ̀rọ̀ yìí, mi ò sọ tàwọn tí wọ́n jẹ́ ará àta náà, mi ò sọ tàwọn tí wọ́n jẹ́ ará inú ilé, ọwọ́ ọmọ ara ẹsẹ̀ ọmọ ara. Kódà mi ò sọ tàwọn tí wọ́n kàn bá wa gbé l'Ógbómọ̀ṣọ́. Ṣùgbọ́n gbogbo ìgbésẹ̀ tí Commissioner of Police gbé nìbàdàn lẹ́lẹ́yẹlé lórí pé kọ́rọ̀ yìí ó lè parí, Yunus Toliat àtàwọn èèyàn rẹ̀ wọn ò jẹ́ ó parí. Àtá títú tí wọ́n tún fi kan kábíyèsí lábùkù. Ẹ má pe Òrùmọgẹ́gẹ́ lálábùkù ọba o, torí pé gbogbo wọ́nranwọ̀nran tẹ́ ń wí kí n pé ọba tá a bá ti bẹ̀ tí ọba gbọ́ alábùkù ni. Ẹ má pe kábíyèsí lálábùkù ọba o. Wọn kì í ṣe alábùkù. Gbogbo ìgbésẹ̀ tí Commissioner of Police gbé nìbàdàn, fọ́tò rẹ̀ ń bẹ́ ń ta náà níbi tí Yunus Toliat ti kúnlẹ̀ fún kábíyèsí. Ebó náà ni òjò parí àtàwọn èèyàn rẹ̀. Ókè akún level rẹ̀. Ààrẹ Mùsùlùmí àti League of Imam and Alfas Ọ̀yọ́ State, gbogbo àwọn Professor Kéèké Ọlọ́sọ̀, Professor Naibi, bó ti ẹ̀ jẹ́ pé gbogbo meeting tí wọ́n pè náà kọ mọ̀lọ́ máa mọ́mọ́ lọ ọ̀kan nígbà tá fẹ́ kírun Eid last year. Gbogbo ìgbésẹ̀ táwọn náà gbé lórí kọ́rọ̀ yìí ó fi parí, Yunus Toliat àtàwọn tí ń bẹ lẹ́yìn rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n ń bẹ lẹ́yìn wọn náà wọn ò jẹ́ tán. Ẹ̀sẹ̀ lẹ́mọ̀ làlé wa lọ lórí ọ̀rọ̀ ẹ̀sìn. A ní ó padà sọ́dọ̀ àwọn fámílì rẹ̀ ṣe dìjà. Ebó ní fámílì rẹ̀ ni wọ́n, kò bá ṣe pé fámílì rẹ̀ ni wọ́n, kí ló dé tó lè padà látòdìdí ọdún 2.5? Ẹlẹ́ẹ̀kẹta, ìgbésẹ̀ àwọn Supreme Council for Islamic Affairs nílọrin, tí Professor Isiaq Olóyèdé tí wọ́n lead team wọn. Gbogbo ìgbésẹ̀ bí meeting upon meeting, team upon team, ẹ̀yin náà yẹ̀ wò, ẹ fọ̀rọ̀ rora yín wò náà kó tó dáyàn lẹ́bi. Ìwọ gangan kọ́ wò pé sí mo lè gbà. Ẹ rí pé mo ní Ògbómọ̀ṣọ́ Muslim Issues and Solutions. Ẹ yẹ̀ wò, fi rora rẹ wò pé ṣé tó bá ṣe mí ń kọ́, ṣé mo lè gbà á? Mo mọ̀ pé ẹ̀ tí ń torment page yìí, ẹ̀ tí ń report ẹ̀ ni mo ṣe ń sọ fáwọn tí wọ́n bá join kí wọ́n máa comment, kí wọ́n dẹ̀ máa like, kí wọ́n dẹ̀ máa share. Bẹ́ẹ̀ tí wọ́n lẹ torment rẹ̀ tó, wọn ò ní flag ẹ̀ down, wọn ò ní flag ẹ̀ down. Mo ti ń rí pé ẹ̀ tí ń torment ẹ̀, ó ti ń break. Gbogbo ẹni ó bá join page yẹ, comment, ẹ̀ like, kẹ́ dẹ̀ share. Mo ti rí pé wọ́n ti ń torment page, but wọ́n ní flag ẹ̀ down. So kí mo fẹ́ fàyọ ni pé ẹ̀yin náà wò, ẹ wò wọ́n o, ẹ wò wọ́n o, ẹ wò wọ́n o. Ẹ wá sọ kábíyèsí, ẹ sọ kábíyèsí di ẹni tí ẹ ń wò pé ṣé wọ́n ó sì ṣé ẹ wá ń tọ́ pẹ̀lú mentality wọn ni. Torí pé Supreme Council for Islamic Affairs yan Professor Isiaq Olóyèdé lórí ọ̀rọ̀ pé kí wọ́n wá settle ẹ̀. Wọ́n àríyanjú ńlọrin náà, wọ́n àríyanjú àtá títí tọ́rọ̀ débi pé tọ́ bá nínú ní tọ́ bá ṣẹ̀yìn iṣẹ́ lè gbà ń gbọ́rọ̀ débi pé tọ́ bá ṣe lé tí yín iṣẹ́ lè gbà, táwọn ayélára bọ̀rọ̀ débẹ̀ fún wọn.
Ebi ni wọ́n já mi lórí ọ̀rọ̀ yìí. Ókè, a kúrò lọ́rọ̀ ọ̀rọ̀ ti Supreme Council for Islamic Affairs. A padà wá bọ́ sórí ọ̀rọ̀ Rábítà, Yorùbá Land, Edo and Delta. Rábítà kọ́ wọ́n láwọn fẹ́ wà. Yunus Toliat ló lọ bá, ló lọ bẹ Mùdírù, àbí kí n gbé láti ibi tó ti pilẹ̀ kẹ́ lè mọ̀ pa àmọ́ bó ṣe ń lọ. Gbogbo ẹni ó bá join live yìí, ẹ dákun, ẹ comment, ẹ like, kẹ́ dẹ̀ share, torí wọ́n ti ń torment page yìí, torí wọ́n mọ̀ pé tí mo fẹ́ sọ lónìí, mo fẹ́ ká yóò mọ̀ ní ká mọ̀ tú látòní lọ. Màá bí episode 4 sí 5 ni màá fi establish táwọn èèyàn ó fi mọ̀ pé t'Ògbómọ̀ṣọ́ bá ní àwọn ọ̀dáríjì Yunus Toliat, wọn ò jẹ̀bi. Ẹ tìyàn, ẹ tìyàn, ẹ tìyàn títí, ẹ tì í, ẹ tì í, ẹ tì í. Ẹ ronú sí náà. Wọ́n sì manage ẹ̀, wọ́n sì manage ẹ̀, ẹ sì tì wọ́n títí. Kéèyàn ó kó odidi Rábítà Ògbómọ̀ṣọ́, kó sì ní kọ́lọ́pàá lọ kó wọn wá. A council of 100 members, over 100 members, about 200 members, kéèyàn ó sì ní kí ọlọ́pàá ó lọ kó wọn dà sẹ́wọ̀n. Nítorí kíni? Nítorí ọ̀rọ̀ wo? Nítorí ọ̀rọ̀ ẹ̀sìn. Kí odidi kí ẹ ti torí pé ẹ fẹ́ jọba lé àwọn èèyàn lórí nínú ẹ̀sìn, kẹ́ ẹ dẹ̀ competition sí commissioner of police pé attempted to kill the existing imam láì gbébọn, láì jalè. Bẹ́ẹ̀ gbìyànjú jù bẹ́ẹ̀ lọ lórí péjì yìí, ó dá mi lójú pé bẹ́ẹ̀ torment rẹ̀ lónìí tí mi ò ráyè parí live yìí, bó tiẹ̀ jẹ́ pé mi lè ráyè parí topic tí mo dáwọ́lé yìí, mo ti bẹ̀rẹ̀ ẹ̀ látàná, kò sí ní tẹ́ fẹ́ fi kún. Bọ́ bá tún dọ̀là yín tún padà wá. Òótọ́ ọ̀rọ̀ tẹ́ ẹlẹ́ẹ̀fẹ́ gbọ́n náà lẹ́ẹ̀máa gbọ́. In tí mo kàn need lọ́dọ̀ ẹ̀yin tẹ́ ń join live yìí ni pé ẹ comment, ẹ like, kẹ́ dẹ̀ share. A kúrò lọ́dọ̀ Rábítà. Ókè, àti ìkú o. Kí Rábítà tó wá ẹsẹ̀ bí ni Yunus Toliat ti lọ bá Alhaji Túndé Badmus, tó jẹ́ aṣíwájú gbogbo ìlú Òṣogbo, tó lọ report kábíyèsí àti gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ fún wọn. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n ti padà wá bá kábíyèsí ní last week o. Ṣùgbọ́n ẹ má gbọ́ tẹ agbọ́jú ẹnìkan dá àgbò òsìkà ní. Agbẹ́jú ẹnìkan dá àgbà òsìkà ní. Ẹ̀yin tẹ́ ń bẹ lórí social media, tẹ́ ẹ jẹ́ bloggers, tẹ́ ẹ ti torí pé Yunus Toliat ń bẹ̀bẹ̀ tó fi dórí BBC Yorùbá, tí BBC Yorùbá fi wọ́n ń kọ lẹ́tà heading, tí bí wọ́n ń kọ heading sórí story, new story, pé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí ń bá ò ní bòsíbò pẹ̀lú àwọn exhibit tó wà nílẹ̀ yìí. Wọ́n dé Ìjẹ̀bú níbi conference League of Imam and Alfas Yorùbá Land, Edo and Delta. Ṣe bíjọ́ conference ìpìlẹ̀ gangan ni àwọn Alhaji Túndé Badmus gbé ọ̀rọ̀ yìí jáde kí Mùdírù ó tó yarí pé orí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ẹgbẹ́ ilẹ̀ náà. Gbogbo invitation tí wọ́n kó fún Yunus Toliat pé kó kó fáwọn representative tó yẹ kó wá látò Ògbómọ̀ṣọ́, kò kó kankan lọ, kò kó kankan fún wọn. Conference kọ̀la tí ó bẹ̀rẹ̀, Ọlọ́run kó bá ṣàlékún ẹ̀mí gígùn fún Samata Sheikh Al-Mufti Al-Kabir Alhaji Ismail Ọlátúndé Búsàrí Òkúnmèbó.
Nígbà tí wọ́n kó invitation letter àwọn tí ó wà fún conference League of Imam and Alfas Edo and Delta látògbómọ̀ṣọ́ fún Yunus Toliat pé kó pín fún wọn, ó sì kọ̀, kò sì pín fún wọn, ó sì kó dání. Àwọn làwọn ṣẹ̀ṣẹ̀ wá pé League of Imam and Alfas ńgbà tí àwọn Alhaji Taofeek Lọ́ba ní ká pariwo ta pé ẹlẹ́ẹ̀fẹ́ ṣe conference, ẹ̀yin tẹ́ ẹ wà ní League of Imam and Alfas, ẹ̀ sì kó invitation wá f'Ògbómọ̀ṣọ́, kí wọ́n tó pe mufti pé ń gbọ́ invitation dọ́dọ̀ yín, àwọn òwú lẹ fẹ́ kí wọ́n wá, kí wọ́n tó máa send invitation lọ́kọ̀ọ̀la wípé tó bẹ̀ tá ṣe conference láì jẹ́ kó Ògbómọ̀ṣọ́ wà ably represented. Nínú àwọn tí wọ́n lọ ní lọ́balọ́ba, bàbá Ibà Abógundé, bàbá wa Oníbàpọ̀n, bàbá wa Alábẹ̀dẹ̀, bàbá wa Aláròjẹ, bàbá wa Alápó, wọ́n lọ ṣojú ìlú ìlú ojú ìlú yìí. Irọ́ kí lẹ fẹ́ máa pa tó ti torí ọ̀rọ̀ tó ń sọ lórí múbàrí táwọn tí wọ́n jẹ́ bloggers tó wá lọ gbé ọ̀rọ̀ rẹ̀, tí BBC Yorùbá náà tó wá ń gbé news kan pé ìmáàmù tí ń bẹ ọba tí ń bẹ ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́, ẹ wá ní ká dà lè ká mọ́ sọ̀rọ̀. Ní tó bí ọ̀rọ̀ tí mò ń sọ látàná nìyẹn o, torí pé mo mọ̀ pé àwọn èèyàn ti máa wò pé Ayọ̀bámi Yusuf ṣe láìwú, kí ló tún dé? Ṣe bí wọn lọ́rọ̀ yìí ti parí ni? Ṣọ́rọ̀ máa ṣé bẹ́ẹ̀ ni irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ máa parí? Ebó dijọ́ kejì conference, ebi kó tó dijọ́ kejì conference ni ó ti lọ kúnlẹ̀ bá Mùdírù pé kí wọ́n jẹ́ kí wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ní conference, àbí kí Mùdírù ó establish committee tí ó wá yanjú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ní conference, èyíkéyìí tó bá jẹ́ nínú méjèèjì. Ṣùgbọ́n tó jẹ́ kọ́rọ̀ yìí ó fẹsẹ̀ rinlẹ̀ lọ́kàn Mùdírù tí ò bá yí ọ lónìí, àwọn òkè ń ṣọmọ Markaz mọ́ tí ń sọ, ṣùgbọ́n ìfẹ́ ṣé Adam tó jẹ́ ọ̀rẹ́ fún bàbá tó kọ́ àwa ní kéwú lọ́dọ̀ Sheikh Salman Ake, bàbá tó kọ́ àwa ń kéwú ọ̀dọ̀ Sheikh Salman Ake ni wọ́n ti kéwú nílọrin, wọ́n sì jọ sọ̀rẹ́, a sì bá fọ́tò Sheikh Adamu gbà Sheikh Adamu náà ń kéwú lọ àbá nínú ilé àfáwà Samahata Sheikh Alhaji Abdulrauf Muhammadu Maruf Al-Imam, mọ́gàjí àgbà àti ilé tó kó lè Ògbómọ̀ṣọ́ tààtún tí ní mi. Ibá wá sọ̀rọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ fẹ́ máa dá sọ́rọ̀ Ògbómọ̀ṣọ́, ẹ má dá sí ń dàkúdà, ẹ wá sÓgbómọ̀ṣọ́ ni. Ṣé bí làwọn rábítà fi wá, àbí nǹkan wọn fi wá lẹ́yìn ìgbà tẹ́ ẹ ti fi subhanallah, ìyìn ní jẹ́kọ́rọ̀ yẹn wọnú ara wọn, yìí mọ̀ tó lérí ara wọn, torí àwọn tí wọ́n fẹ́ máa follow issue yìí lórí péjì yìí lásìkò yìí, torí pé àyí pé mo ti change topic, Ògbómọ̀ṣọ́ land Muslim issue and solutions ni mò ń sọ, torí pé gbogbo àwọn tí wọ́n ń bẹ Yunus Tọ́lé àtàtà, àwọn tí wọ́n ń bẹ lẹ́yìn rẹ̀, àwọn ni wọ́n ń dá problem múlẹ̀.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.